Hello.
Hello, mummy.
Hello, bó ta ló ń sọ̀rọ̀?
Mummy, ẹ̀wò, wàhálà ti ṣẹlẹ̀ o. Wọ́n ní àwọn èèyàn kan wọ́n attack Bukola àti Desmond. Wọ́n wá ní wọ́n yìnbọn.
Ó sì jókòó padà bọ̀ láti wá kó àwọn àyànfẹ́. Láti wá kó àwọn àyànfẹ́.
Kó má yálé mi. Kó má yálé mi.
Jésù! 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 Ó ṣe dá
Ẹkún ṣe bó ti wù kó kéré mọ́, kó má yálé mi o, kó má yálé